Don't know this about me. In my life, ẹ̀kan ni mo ṣe ìgbéyàwó rí láyé mi. Only one marriage. Ẹ̀kan ni mo ṣe ìgbéyàwó rí, 2003. Kẹ́kẹ́ lọ́dọ̀ àwọn warrior, ọkọ méje, bàbá méje ni o. Èèyàn má worry pẹ̀lú yẹn o. But àwọn ọmọ téèyàn jù lẹ̀ nítorí olè, torí ojú kòkòrò, torí pé èèyàn náà tí èèyàn náà wálé ayé káàkiri. One, the other one is ní tiẹ̀ wá rántí. When I left them, àwọn age wọn, wọ́n kéré. Àyè kí n kú. But mo wá rí pé màá kú. Mo kó àwọn obìnrin, mo fà àwọn ọkùnrin lẹ̀. Torí ní time ìgbà tẹ́ bá fẹ́ struggle, gbogbo yín lè parẹ́. Ẹ parẹ́ sínú struggle yẹn. Tó bá tí tó nǹkan, tó bá kó àwọn, ẹ parẹ́. Mo kó èyí tó jẹ́ pé mo lè apá mi lè kà. And mo ti sọ story yẹn fún rí. Ọmọ mi àkọ́bí ló ní kí n họ. Ní ìsìnkú lè ṣe nǹkan kan fọmọ mi mọ́. First son mi ló ní, "Mommy, don't worry about us." So ó lè máa wò mí báyìí, táwọn àdílé rẹ lè máa wò mí, kò sí tó kàn mí. Ló ní, "Mommy, don't worry, just go with the girls."
Ẹ̀yin èèyàn wa, Ojú Abẹ́ sọ true life story ẹ̀ nígbà tí òun pẹ̀lú Lizzy ń drag bí ìgbéyàwó wọn ṣe rí. Arábìnrin yìí ó sọ oríṣiríṣi, ó sọ wípé ó ní ẹ̀ẹ̀kan lòún sì ṣègbéyàwó ní gbogbo career òun, ní gbogbo ayé òun. Ó lẹ́ẹ̀kan lòún ṣègbéyàwó. Àwọn ọ̀rọ̀ tí Ojú Abẹ́ sọ nìyí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sì sọ nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
With the girls, leave us alone, we will survive. He will not kill us, but he can kill you. That was his statement then. Ó dẹ̀ wà ní, ó wà ní second, yeah, ó wà ní secondary school, yeah. Ó ní, "Just go, don't worry. Leave them, go and leave us in school." Ó sọ bí tí ń gbà wọn sí. Ó ní tá ẹ bá ti lọ já wọn sí school tán, tí mo ti ká wọn lọ sí school tán, ó ní máa kó àwọn obìnrin yẹn. Mo sì kó wọn. Gbogbo aṣọ mi pátá, àwọn ọmọ rẹ̀ ló pack ẹ̀. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin ló pack gbogbo aṣọ rẹ̀, aṣọ mi. Èyí tí mo fẹ́ gbàgbé, wọ́n pack ẹ̀, "Don't forget this, don't forget this, just go away." Èyí tí mi lè kó lọ tó pọ̀, wọ́n sún, wọ́n ní kó má bàa ní pieces of my, wọ́n lọ, wọ́n take it, wọ́n sún. For me to pack as small as they were nígbà yẹn, small as they were, they pack everything. And when I was about to leave, yeah, they said, "You see, mommy, our daddy is very rich, but you don't have money." There was no money with me. And Baba wọn was stinkly rich. The firstborn said, "Don't worry. Let me go and meet Nasiru, our gate man. Nasiru will borrow you money." Firstborn mi dẹ̀ lọ́dọ̀ Nasiru. Ó dẹ̀ lọ yá owó lọ́wọ́ gate man. Ó dẹ̀ àdẹ̀ pé ó ní mo já wọn. Taxi tó gbé mi tó pack ẹrù mi, òun ló já wọn sí school. How do I cope without my boys? Because èèyàn tó bá rí mi pẹ̀lú àwọn ọmọ mi, mo mọ ọmọ tọ́jú, mo sọ fún yín. My kids are very, very, I take care. Mi ò ní kankan bí tí mo máa ń ṣe, ọmọ ni mo máa ń tọ́jú. Ọmọ ni mo máa ń tọ́jú all my life. So mo máa ń dedicate what they do, what they eat. Wọ́n ní ah, ask around. Ọmọ ni, they look so so beautiful. Àwọn ọkùnrin mi máa ah sáré lọ wá sí pàpàpàpàpàpàpà, mo lọ ṣiṣẹ́ cleaning. Daddy mi ti dàgbà, màmá mi ti dàgbà. Mo lọ wáṣẹ́ cleaning, mo lọ sáré lọ ṣe cleaning job. I want to do cleaning job. I don't care. I just want to do my stuff myself. Each 3 months lọ. I went back nígbà tí mo ti rówó raise láti lè file for divorce torí àwọn ọmọ mi. In Nigeria, yeah, in Nigeria. 3 months mo ti gather owó yẹn ká mo dẹ̀ lọ. Torí kí ni? Mo mọ̀ pé tí bá ní mo fẹ́ máa rí àwọn ọmọ mi lásán, kò ní gbà káwọn ìjọba bá ń béèrè lọ́wọ́ rẹ̀.